Ṣiṣẹ́ lọ́dọ̀ ènìyàn tó wá tó àkókò tó fẹ́ kórè, tó wá ń bínú pé òun fi orúkọ àwọn make owó, irú onítọ̀hún kò fẹ́ ìdùnnú ẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe show, máa gbọ́ o, máa gbọ́. Lizzy Anjorin, o ṣe páyé ẹ ti bàjẹ́, o tí ì rí nǹkan kan. You have not seen nothing yet. Ọlọ́run Anamáyọ̀wá ló sọ bẹ́ẹ̀. Wàláì, wàá ṣẹ̀sìn tó máa gba skilliciously swagalicious. Ṣùgbọ́n ó ní kò ń ṣe gbogbo ẹni tó ní nǹkan tí Abbey sọ nìyẹn o. Abbey ló sọ bẹ́ẹ̀. Ó ní kò ń ṣe gbogbo ẹni tó ní. Ó ní bóyá ẹni tó ń bá wọn ṣiṣẹ́ ni, bóyá àwọn tó jẹ́ àbúrò fún wọn ni, bóyá àwọn tó jẹ́ àbúrò fún wọn ni àbí ẹ̀gbọ́n fún wọn, one way or the other. Àwọn kan wà, wọ́n máa bá wọn gbèrò bí wọn ò ṣe ní ṣẹrú lábẹ́ wọn, káwọn náà lè dá dúró. Àwọn kan wà bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn púpọ̀ bíi irú Lizzy Anjorin, tó bá ti ń ṣoríire, wọ́n láwọn ọmọ tó ń bá wọn ṣiṣẹ́ bíi Àríkẹ́ tí ò ṣoríire nu ayé, tó jẹ́ pé Lizzy Anjorin làríkẹ́ ń ṣiṣẹ́ fún, Àríkẹ́ ò wá ṣoríire nu ayé. Guys, eléyìí deep gan. Ọlọ́àbẹ̀, ó deep gan. Wọ́n sọ pé títí láíláí lọ́ máa fi fẹ́ kán bá wọn ṣiṣẹ́. Iṣẹ́ ìkorò tá Àríkẹ́ wá ṣe nínú ayé Lizzy, Àríkẹ́ ò ṣoríire, kò sọ́kọ, kò sọ́mọ. Àríkẹ́ wise away, Àríkẹ́ ti waste dànù, ayé Àríkẹ́ ti bàjẹ́. Tí bá wá mú Àríkẹ́ bó ṣe wà yẹn, tí bá mú wá sínú ìlú kó wá máa bá mi ta gàrí pé immigration o, màmá fún Àríkẹ́ ní 200 lóṣooṣù, ₦200,000. Náírà la máa fi kọ́kọ́ bẹ̀rẹ̀ torí pé Nàìjíríà ló wà. Immigration o, 200,000 ni màá máa san fún lóṣooṣù o. Ṣó ti yẹ yín sìn? Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó tẹ́ ẹ lọ́rùn àbí kò tẹ́ ẹ lọ́rùn. Kò ń ṣe pé tó bá wá gbé ẹ débí, wàá wá sọ pé o fẹ́ padà, pé nǹkan tí o fẹ́ kúrò lọ́dọ̀ ẹ̀, torí tó bá kúrò lọ́dọ̀ ẹ̀, wọ́n máa gbé ẹ padà ni. Ṣó tẹ́ ẹ lọ́rùn? Ṣówó yẹn tẹ́ ẹ lọ́rùn àbí kò tẹ́ ẹ lọ́rùn? Wàá ló tẹ́ ẹ lọ́rùn, wàá ní ó tẹ́ ẹ lọ́rùn. Wọ́n á fún ẹ lọ́dún kan, wọ́n á fún ẹ ní visa ọdún kan, torí pé ilé iṣẹ́ làwà ní bíbà. Wọ́n á fún ẹ ní visa ọdún kan. Tí Àbíkẹ́ bá bá mi ṣiṣẹ́ fún odindi ọdún kan, torí pé mo fẹ́ kó dáa fún, torí 200,000 nìkan ni màá máa fún. Immigration máa máa rí i pé 200,000 ni mò ń fún. Wọ́n á máa yọ tax nínú ẹ̀, bíi tax Nàìjà lọ́ máa máa yọ ń bẹ̀. Náírà náà lọ́ máa máa fi yọ tax yẹn, because ìlú méjèèjì láti ní business account. Ṣé kò yẹ yín sìn? Wọ́n á máa yọ tax. Tí Àbíkẹ́ bá ti wá wà lọ́dọ̀ mi fún odindi ọdún kan, màá wá sọ fún Àbíkẹ́ pé ṣé o mọ̀ pé ó máa renew? Tó bá ti renew tán, màá ti kó gbogbo pépà mi lẹ̀, ibi ìbá lọ́ máa ti máa renew fún. Tó bá ti renew tán, ó yá, sọ yí pé ò bá mi ṣiṣẹ́ mọ́, torí màá lọ bẹ́ẹ̀ wá irú iṣẹ́ yìí náà ló máa máa ṣe o. Ò ní lè kúrò ní line yìí, torí line yìí ló fi wọlé wá. Irú iṣẹ́ yìí náà ló máa máa ṣe. Mo wá fẹ́ mú ẹ lọ síbi tó yẹ pé pounds ló máa ti máa sanwó fún ẹ lọ ní per hour. Èmi àti ẹ̀ lájọ máa mọ̀. Wàá wá kọ lẹ́tà, màá bẹ́ẹ̀ kọ lẹ́tà yẹn. Wàá wá kọ lẹ́tà tó Home Office pé, ah, ó ti rí ẹlòmíì tó máa gbà ẹ́ níṣẹ́, a máa ti lọ wá ẹni yẹn ká tó. Wọ́n máa ní kí ní ìdí? Wàá wá sọ pé, ah, òun wá better offer. Wàá kọ síbẹ̀ pé o fẹ́ better offer, wàá kọ síbẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ mi, wọ́n á kọ lẹ́tà sí mi. Wọ́n á sọ pé, ah, ó sọ pé iṣẹ́ yẹn, òun ti rí iṣẹ́ mi, mi ì dẹ̀ lè dá dúró, nǹkan tó fẹ́ ni màá ṣe fún. So màá wà nínú ẹ̀. Kò ń ṣe pé ajá o bọ̀, àjọ mọ̀ sí ni. Tá a bá jọ mọ̀ sí, òun ló máa ń fa ìjà. Ó ti yẹ yín sìn? Àníjà. Màá gbé pálí mi, màá send ẹ̀ sí Home Office. Ẹni tó bá rí, ẹni tó ríṣẹ́ yẹn, àwọn náà send pálí wọn sí Home Office. Wọ́n á change orúkọ mi sí, wọ́n á change orúkọ ti tèmi, wọ́n á wá fi orúkọ ibi tó ti ríṣẹ́ sí, wọ́n á fi síbẹ̀. Wọ́n á máa renew ẹ̀ lọ. Bóun náà ṣe máa máa bẹ̀rẹ̀ sí ní gba pounds nìyẹn. Á wá kúrò lórí 200,000 tá à ń san fún lóṣù. Á máa ríru 200,000 yẹn. At least tó bá lọ ṣiṣẹ́ yẹn, á sì san bíi 350 fún lọ́sẹ̀. Ṣé kò yẹ yín? Wọ́n á sì san bíi £350 to £300 fún lọ́sẹ̀. £300 ni o wọ́n á sì san fún lọ́sẹ̀. So tá bá dẹ̀ ṣírò £300 as per ení, tó ti yẹ yín sí, tá bá ṣírò £300 as per ení níbọ̀ lọ́sẹ̀ ọ̀sẹ̀ ni o. Ṣe pé àrí àyíké á ti dájú ọ̀dọ̀ Lizzy lọ. Tá bá ṣírò £300 times, ó ti yẹ yín sìn, owó tó máa máa rí lọ́sẹ̀ ọ̀sẹ̀ á wọ 635,100, nítorí pé àjọmọ̀ èmi àti ẹ̀ ni. Ṣé ti yẹ yín? Á sì máa gbélé mi bọ̀, ṣùgbọ́n ó mọ fi sònímọ̀ pé ilé mi ló ṣì ń gbé. Tó bá wà wùn tó ti ṣiṣẹ́ bí oṣù kan àbóṣù 2, tó fẹ́ gba ilé, ó lè lọ gba ilé. Màá tún dúró tì, màá mú lọ sọ́dọ̀ àwọn tó nílé. Ó ti yẹ yín? Màá tún gbé pépà mi lẹ̀, á tún lọ fi wálé. Màá dúró, á lọ gba ilé ẹyọ kan. Màá dúró tì pé, ah, ọmọ tó da ni, màá fún ní reference. Ọmọ tó da ni, ọmọ tó da ni, kò ní balẹ̀ jẹ́, kò ní bẹ́nikẹ́ni jà nínú ilé. Ṣé kò yẹ yín? Á máa gba bíi ₦635,000. Tó bá fẹ́ dá dúró, màá kọ́ ní gbogbo ọ̀nà tó lè fi dá dúró, pé òun fẹ́ dá dúró, òun fẹ́ sọ yí pé òun náà ní ilé iṣẹ́, òun ò fẹ́ bá ẹnikẹ́ni ṣiṣẹ́ mọ́, òun fẹ́ máa ṣiṣẹ́ òun. Torí ẹ̀ la ṣe máa ń gbà á láàyè fún àwa tá a já Nigerian people nílùú òyìnbó. Ẹ jẹ́ ká máa ràn wá lọ́wọ́. Hello, good afternoon, mom.
I would like to appreciate can I read your
Okay, ma. Mélòó lẹ fẹ́, ma? The pallet one. All right, 50 is in the pallet. I'm in seat cup, ma.
Okay, the 20, you mean the £20 one?
The £20 one. 50 is inside the pallet and 20 20 pound for 20 20 kg each.
Oh, so like you want to sell it like you want out of it like £20?
Yeah. Ah, no, that is wholesale now, auntie. Ládùúgbò gàrí tó pọ̀ bẹ́ẹ̀ yẹn. Okay, that is what I mean is that you know the people that resell it. Yeah. Are you reselling it? Yeah.
I come across it online now.
Yeah. How many do you want to buy?
No, it's just one bag.
Wow. No, yeah, exactly.
No, I understand.
Yes. Yeah.
Thank you so
You're welcome, ma. All right, ma. Bye, ma.
Have a nice day.
And you too, ma. Ṣé kò yẹ yín sìn? Tí Àbíkẹ́ ó ti yẹ yín, tó bá sì fẹ́ máa gbé pẹ̀lú mi, ó sì máa máa gbé pẹ̀lú mi, torí àjọmọ̀ tiwa ni pé kó lè kúrò ní, because ó gbọ́dọ̀ lo ọdún yẹn tán, ọdún tó débì báyẹn, kó bá lè má ní nǹkan tí ò da nínú ìlú yìí. Ṣùgbọ́n tó bá fẹ́ dá dúró, torí ẹ̀ la ṣe máa ń bẹ̀ yín, ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, tẹ́ ẹ jẹ́ Nigerian people, tẹ́ ẹ jẹ́ ìkọ̀kan náà, la ṣe máa ń fẹ́ kí ẹ máa support wa, gbogbo ọjà tá a máa ń tà, torí pé a lè kó èèyàn márùn wọlé pẹ̀lú ọjà wa, torí a ní ilé iṣẹ́ nílùú ìlú òyìnbó. A lè mú èèyàn wá tí ẹnìyẹn dẹ̀ máa tara wa ṣoríire. Tó ti yẹ yín sìn, tóun náà máa dá wà. Èló ni small business láti lè ní small business nínú UK, láti lè gba fọ́ọ̀mù ẹ̀ láti Home Office? Kò wọ £600. Wà ní business títí ẹ̀, ó ti yẹ ń sìn. Ṣùgbọ́n orí business yẹn náà ló máa wà. Ìwọ náà á máa ní àǹfààní láti mú èèyàn wá kó wá ṣiṣẹ́ fún ẹ. Ṣùgbọ́n tẹ bá ń patronize ẹni yẹn, tẹ ṣe ń patronize ẹ, tẹ ṣe ń patronize ẹ, tó ń rí pé yes, business yẹn ń lọ, wọ́n á máa renew ẹ̀. Wọ́n á kọ́kọ́ fún lọ́dún 5, tó bá yá, wọ́n á fún ní kí ló wúkọ, indefinite. Ṣé kò yẹ yín sìn? Tẹ ṣe ń patronize wọn, tẹ ń patronize wa, torí ẹ̀ lẹ ṣe ń rí wa. Ó ti yẹ yín sìn? Ta ṣe máa ń tajà, a lè má tajà. Ó ti yẹ yín? A lè má tajà. Ṣé kò yẹ yín? Tó bá ti ń mú yàn wá pẹ̀lú iṣẹ́ tó ń ṣe, o gbọ́dọ̀ wà lórí iṣẹ́ yẹn, torí iṣẹ́ yẹn kò gbọ́dọ̀ wálẹ̀. Do you understand now? So ó ṣe jàre, ábẹ́ máa sọ̀rọ̀ ẹ lọ, ábẹ́ ṣe ń sọ̀rọ̀. Ó ní Àríkẹ́, ó ní Lizzy, Àríkẹ́ sin Lizzy títí títí, kò róhun àlùbáríkà, kò róhun àlùbáríkà kankan láti mú jáde. Ó ní Àríkẹ́ sin Lizzy títí títí tí kò rí ohun àlùbáríkà kankan láti mú jáde. Oh my God. Ó ní Àríkẹ́ ó sin àgàgàwọ́ tó wà ní Nàìjíríà. Ó ti yẹ ẹ́ sìn, o nídìí láti ní ẹnìkan tó máa sponsor ẹ, ẹnìkan tó máa ṣe kinní kan fún ẹ. O lè ṣe fún ara ẹ. Lọ ṣí business account, máa run ẹ, máa ṣe business, kọ́ máa rí transaction, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, tó ṣe fi ń rajà, kọ́ máa rí bó ṣe ń rajà tó ń jáde. Ó ti yẹ ẹ́ sìn. Tó bá máa fi ṣe bí ọdún kan, wàá kàn ṣe, wàá ṣe fún ara ẹni, wàá tó kí lorúkọ kinní yẹn, mi mọ English yẹn, wàá tó gbogbo paper ẹ pátápátá. Ó ti yẹ ẹ́ sìn. Wọ́n máa kọ́ fún ẹ ní 6 months. Ó ti yẹ, kò wọ 3 million lọ, 3 million péré ni. Ó ti yẹ. Èló ni visa ni o, visa fee? Ó dà pé one hundred and something dollars, bíi £280, bíi ₦280. Ó ti yẹ ń sìn. Tó máa fi ṣe, in the next 2 weeks, wọ́n máa fún ẹ ní visa 6 months. In 2 weeks time, wọ́n máa fún ẹ ní visa 6 months. Ẹ má wàá bá mi o. Ó ti yẹ yín sìn. Don't come and meet me. Ṣé kò yẹ yín? Ẹ jọ, ó ti yẹ yín sìn, because mi níbi tí mo fẹ́ gbé yín sí, mi níbi tí mo gbé yàn sí. Ó ti yẹ yín sìn. Visa yẹn tọ́wọ́ tí visa yẹn ò ní san 3 million lẹ́sẹ̀kẹsẹ̀ o. Tí visa yẹn bá ṣe jáde ní 2 weeks time, 2 weeks ni ló máa jáde. Tó bá ṣe jáde, ó ti yẹ ń sìn, bóyá o fẹ́ wá kíyàn nínú ìlú yìí náà, ó ti yẹ, bẹ́ẹ̀ náà ló ṣe máa bẹ́ẹ̀ tó. O ò nídìí, ah, ṣé kí lọ mú gbá wá, ṣé kí lọ, o ò nídìí láti mú nǹkan kan wá. Ìwọ má worry, wọ́n máa ṣe gbogbo ẹ̀ fún ẹ. Ẹ má wá bá mi o. Ó ti yẹ yín. Mo tún sọ o, ẹ má wá bá mi, mi wà interested. Ẹ lọ wáyàn. Ó ti yẹ yín, because a ṣe máa ń ṣe ni mò ń sọ tèmi yẹn. Ó ti yẹ yín sìn. A ṣe máa ń ṣe ni mò ń sọ yẹn. Tó bá ti san 280,000, ó ti yẹ, visa ẹ̀ máa jáde in 2 weeks time. Tí visa ẹ̀ bá ti jáde, wàá ṣe wá san 3 million fẹ́ni tó ṣe fún ẹ, tó bẹ́ẹ̀ ṣe. Ó ti yẹ bọ̀, wá ti gba visa ẹ̀ dání báyìí, wàá ṣẹ̀ṣẹ̀ wá lọ wá owó ticket. Owó ticket máa ti wọ bí owó ticket tí wọ́n gan. Ó ti yẹ ń sìn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ó ní pé Àríkẹ́ ti ṣòfò. Àríkẹ́ ṣọgbọ́n. Ó ní ábẹ́ sọ yí pé òun kàn mọ́ra òun ní Lìkíṣí ló pa wọ́n pọ̀, Lìkíṣí ló tú wọn ká. Ẹ mọ̀ nǹkan tí wọ́n ṣe gbógun ti mega mega testimony, nítorí pé òun náà lọ, àní pé gbogbo ẹ̀jẹ̀ mo kó gbogbo kiri yẹn nígbà yẹn. Mi mọ̀ pé Lizzy ti rí Mo rò bí Lizzy ò rí ni gbogbo ìgbà yẹn. Ṣó ti yé yín? Mo kó gbogbo nǹkan tí Abe TV tó fi celebrate ọmọ Ìyábọ̀. Nǹkan tí Lizzy ṣe gbógun tì nìyẹn. Lizzy máa sọ pé òun ni kò jẹ́ kí àdàbí ṣiṣẹ́. Ah, ìgbà yẹn tó ń celebrate ọmọ Ìyábọ̀ báyìí, mo ń wò pé, ah, no, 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 ayé ẹ̀ máa bàjẹ́. Ó celebrate ọmọ Ìyábọ̀. Mega TV, ó sì wà lórí page ẹ̀dẹ̀ mi. Mega TV celebrate ọmọ Ìyábọ̀ ní April 19, ìgbà tọmọ yẹn ṣe wedding. May God bless you. Tó bá lọ́mọ lọ́wọ́, ọmọ yẹn náà máa ṣe wí tó dájú tọmọ Ìyábọ̀ lọ lágbára Jésù Kristi, because you celebrate something good. Do you understand? Ó celebrate ọmọ Ìyábọ̀ because everybody is happy for that girl. Everybody is happy for that girl. I'm telling you. Ṣé ti rí nǹkan tí ọmọ yìí ṣe? Tí bá jẹ́ Lizzy ni, Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ ń jẹ́ Lizzy. Ṣé kò yé yín? Mo tiẹ̀ lè jẹ́ Lizzy lórúkọ Jésù. Ṣé kò yé yín sí? Tí ọ̀tá mi bá jẹ́ Lizzy, wàláì, mi ò ní bọ́mọdé ìjà, because she was happy. Torí abiyamọ ni òun náà, bímọ obìnrin, ọmọ obìnrin títí ẹ̀ náà, ó fẹ́ kọ́ ọmọ obìnrin náà kó ṣe owó ẹ̀. Ṣùgbọ́n Lizzy ò bímọ, àgàn ní Lizzy. Lizzy ò lọ́mọ tó lè ṣe wedding fún un. Rótìmí, Rótìmí tí Lizzy máa ń kígbe pé ọmọ òun ni, ṣó bímọ? Ṣó bímọ fún Rótìmí tó máa ń kígbe? Ṣó ṣe wedding ni? Rótìmí pọ̀npọ̀ ọmọ sílẹ̀ bíi ẹ̀dẹ̀ ni wọ́n ń do kiri ní ilé àdó tọ̀hún àdó tọ̀hún àdó. Ìgbésí ayé tí Rótìmí live nìyẹn. Ṣé ti yé yín? Ọmọ yìí celebrate, kí ló wúkọ ẹ̀, Priscilla on the 19 of April. Ìgbà ló tún celebrate ẹ̀? Ó tún celebrate ẹ̀ on the 17 of April. Kí ẹ mọ̀ pé wọ́n ṣe ti Ìyábọ̀ yẹn, ẹ mọ̀ mothers kìíní kan, mothers night yẹn. Ó celebrate Ìyábọ̀ náà níjọ́ mothers night Ìyábọ̀ Òjó. Ó ṣe é. Mo rò pé ọmọdé yìí, Lizzy máa jáde fún ẹ. Ó celebrate Ìyábọ̀ àti ọkọ ẹ̀ ní on the 17 of April yẹn. Mega Testimony, ó celebrate ẹ̀, ó ṣe gbá fún wọn gan, inú ẹ̀ dùn. Ó tún gbé fídíò wọn tó ti yẹ yín sìn, ó tún gbé sórí péèjì ẹ̀. Ó celebrate wọn, ó celebrate Priscilla on the 17 tí wọ́n ṣe kínní tọkọkọkọ kan tó ṣe white wedding. Ó celebrate Priscilla. Mega Testimony, I know you have offended me, but I have forgiven you because I am not a god. I'm not God. Do you understand? It is well with you. Ṣé kò yẹ? Ṣó ti yẹ? Ṣó mọ̀ pé tínú èèyàn bá ń dùn sí ìṣerere ẹ̀dá, ìwọ náà máa bá wọn ṣeun rere nínú ayé ni. Ṣùgbọ́n ẹnikẹ́ni, mo fà ilé ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́ ni o. Ó ti yẹ. Mega Testimony, èmi fà ilé Jésù lọ́wọ́. Ó ti yẹ ń sìn, torí pé o bá wọn ṣe ìdùnnú nígbà tí wọ́n ń dunnú Priscilla. Anything called congratulation will not cease in your home. Mega Testimony, kò yẹ. Ìwọ náà, wọ́n á bẹ́ẹ̀ ṣe fọ́mọ èyí tó jù báyìí lọ tí Priscilla ṣe. Tiẹ̀ náà á lárinrin fọ́mọ tiẹ̀ náà. Ó ti yẹ. O ò ní gbọ́mọ sí o, o ò ní sin ọmọ o, ọmọ ló máa sin ẹ́. O ò ní mọ sàárè àwọn ọmọ tó bí. Mega Testimony, o ò dẹ̀ ní ṣe àìsàn. Ìwọ ló máa jókòó láti jẹun ọmọ ẹ. Ẹlẹ́lẹ́ni ò ní gbà ṣe ẹ ṣe. Mega Testimony, má jẹ́ ká yẹ ẹ já. The only thing tí máa fún ẹ ni pé kó súnmọ́ Jésù. Ó ti yẹ kó mọ, kó di Ọlọ́run mú ṣoṣun, nítorí pé láti wákàtí tó ti celebrate ọmọ yẹn ni wọ́n ti gbé orúkọ ẹ lọ sílé bàbá lábúlé. Kó súnmọ́ Jésù, má jẹ́ kí ìmọ̀ta, má jẹ́ kó ṣẹ mú ẹ lára. Ó ti yẹ. Ohun tí ò jẹ, má jẹ́ kán bí ẹ léèrè. Ó sọ nínú iṣu ẹ, ó ní ò gbawó lọ́wọ́ ẹ, ò gbawó lọ́wọ́ ẹnu wọn, ó ṣe pẹ̀lú nù ẹni, ṣùgbọ́n wrong place ni, nítorí pé lágbà tí ẹ̀yin wá yẹn, òdodo ti ràn kégégbé pé aláìdáni Lizzy, kò sẹ́nì kankan tó yẹ kó support ẹ̀. Ṣùgbọ́n mo wá fi ẹ́ sínú ẹ̀jẹ̀ Jésù, mo fi àwọn ọmọ ẹ sínú ẹ̀jẹ̀ Jésù. Anything that is not of God, Mega Testimony, may the Lord Almighty flush it away in your system in the name of Jesus. Gbogbo ohun tí ò kí ń ṣe ohun Ọlọ́run, èyíkéyìí, ibikíbi kó o bá lè wà, there is no distance in the realm of the spirit. Mega Testimony, gbogbo ohun tí ò ń ṣe ti Ọlọ́run tó wà tó fẹ́ san sínú ìgbésí ayé ẹ̀, I reverse it by the blood that is shed on the cross of Calvary. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, any evil arrow, let it back to sender in the name of Jesus. Mega Testimony, it shall be well with you. Ṣé kò yẹ? I have forgiven you because I am not God. Ṣé kò yẹ ń sìn? I am not God. Ó ṣẹ̀ mí o, ó ṣẹ̀ mí. Èèyàn kì í ṣe. Tó bá ṣẹ̀ mí, má ti jáde sí ẹ. Mo máa ń sọ lórí Facebook, Lizzy ló ṣẹ̀ mí, ẹ̀yin ò ṣẹ̀ mí. Do you understand? And it is good for you to know the truth, and when you know the truth, and the truth shall set you free. Do you understand? I'm a new creature. All things have passed away. This is my new life now. Nobody can take me away to the old one, because I have taken all those old garments away in my life. I'm now on my new garments, and this is my new season. The Mega Testimony, you will enter your new season of glory, your new season of testimony, your new season of congratulation, your new season of flourishing in every area of your life, and so shall it be. Tẹ́ bá mọ òtítọ́, let me tell you one thing. It's good to know God than to serve anything that is not God. God is the Almighty.
God is our creator. He made us with his own image. Do you understand? And anything the Lord made is beautiful, wonderfully made. Ṣé kò yẹn sìn? You are wonderfully made, mega testimony. And it shall be well into your life. Go into the world. Let it germinate good thing. Let good thing begin to germinate in your life. To the north, to the south, to the west. Germinate in the name of Jesus. Beginning to flourish. You will not lack anything called money in the name of Jesus. And so shall it be. Má ṣe ìṣẹ̀mọ́ anybody that I have not offended you. I do more than you. Mo gbé sórí bí mo kiri gálà ni. Do you understand? I never face my business. I was facing what does not concern me. Do you understand? What does not concern me, I will be facing. The only thing we do in our house is prayer. Àdúrà nìkan nínú ilé wa ni. Kò sí èpè mọ́. Ọlọ́run ò ní jẹ́. Àdúrà nìkan ni nínú ilé wa yẹn. Ṣé ti yẹ? Ẹni tí èpè ń jà, ẹ jẹ́ kó lọ síwájú. Do you understand? They may be sending any evil arrow to you, but let him go back to the sender in the mighty name of Jesus, and it shall be well with you. I'm not, you did not offend me. Oh, ó ti yẹ ń sìn. I will never hate you. I love you with the love of Christ in the mighty name of Jesus, and so shall it be. Ẹ máa gbọ́ nǹkan tí Abe yóò ti sọ lórí aláì. Ẹ máa gbọ́ nǹkan tí Abe sọ. Ah, ṣé mi ò support Lizzy ni? Ẹ̀yin náà máa béèrè lọ́wọ́ mi nǹkan tó tẹ́mi náà ṣe lòun náà ṣe. She was blind at that time, but now she can see. Do you understand? When you are blind, you cannot see nothing. Do you understand? I did not talk to my sister for good 5 years because my sister is a supporter of Toyin Abraham. We fight. Aja, èmi àtẹ̀gbọ́n mi jà. Mo wojú ẹ̀gbọ́n mi for the first time. Èmi àti ẹ̀ jà gan because it was Toyin Abraham. I blocked my sister everywhere because of Lizzy Anjorin. So I understand mega testimony. Mega testimony will not hear anybody. Abe will not listen to anybody at that time because we are blind. You don't get it. You are blind. Pé ṣé wọ́n fẹ́ sọ nǹkan tí ò yẹ kán sọ ni? Do you understand? You just be hating on somebody that does not offended you. Somebody you have never met. Ẹni tí o met rí. Somebody you have never met in your life. You just be hating of them. Why? Because of the Jezebel. Kò sí yẹn ni. Because of the Jezebel that is called Lizzy. Manipulation. Manipulation. Wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun. Wọ́n set òun up ní Ìdúmọ̀tà. Nobody set Lizzy up. Kò sẹ́ni kankan tó set her up ní Ìdúmọ̀tà. She did a fake transfer. Kò ń ṣe pé ó ra gold o. She did a fake transfer. For real. It was a fake transfer that she did. Bó ó jẹ́ nìkan, mo máa sọ fún yín. Ó ti yẹ yín sìn. Kò ń ṣe pé ó jalè o, but she did a fake transfer. Ṣó ti yẹ yín sìn? It's a fake transfer that she did. Owó yẹn ò lọ. Ó ti yẹ yín. Ẹ̀yin tẹ́ máa ń ṣe owó, ṣe mọ̀ pé nígbà bí tẹ́ bá ṣe owó fún customer, ṣe mọ̀ pé owó yẹn bá bounce? Ó ní speaker, ó ní one of má comment o, ó ní one of my, ó ní àwọn tó máa ń bá mi ṣiṣẹ́ kankan tó wà lórí platform. I send her 1 million, ₦1 million. I send her ₦1 million. Ṣé kò yẹ yín? Owó yẹn, GT Bank send it back. Mo dẹ̀ fún ní receipt and she did not receive it. All she was so worried. I said, "Calm down, don't worry. Me, owó ni máa ń ṣe. I know how to track it." Ó ní ẹ sure owó máa rí 1 million? No, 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 no. Not knowing pé kò tí gba 1 million rí sínú account yẹn rí, and the money was reversed back to my account. Ó wá lóun máa lọ yá account èèyàn láti sanwó yẹn sí. Mo ní, "Don't worry, call your bank, tell them pé sister ẹ ló fẹ́ fún ẹ lówó yẹn. I want you to have your money in your account. Tell them owó ńláńlá máa bẹ̀rẹ̀ sí ní wọnú account yẹn. Don't go and borrow anybody's bank. No, owó ńláńlá máa bẹ̀rẹ̀ sí ní wọnú ẹ̀ nínú account yẹn ní agbára ẹ̀jẹ̀ Jésù." And he called the bank. Wọ́n ní wọ́n ti reverse owó yẹn padà because owó ńláńlá bẹ́ẹ̀ yẹn ò tí wọnú bẹ̀rẹ̀. Ó ti yẹ yín sìn. The minimum tó lè wọ bẹ̀ ní 500,000. Mo wá ṣe 500,000 yẹn lẹ́ẹ̀mejì, ó ṣẹ̀ṣẹ̀ wá wọnú account yẹn padà. Do you understand? Nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy nìyẹn. Instead of Lizzy to explain, Lizzy was fighting them. He was being screaming, ó ń kígbe, ó ń kígbe, ó ń kígbe títí wọ́n fi pè ní olè Ìdúmọ̀tà. Not really kó jalè, but ó ṣe fake transfer. Níwájú Ọlọ́run àti ọba tá a kì í pè jẹ́rìí rọ, owó yẹn ti bounce padà sọ́dọ̀ Lizzy because ó jẹ́ nìkan tó yẹ pé tẹ bá pe Lizzy 20 times, Lizzy will not pick your call. Ó ti yẹ yín? Ibi tó ti ń rajà, they have called you so many times, uncountable times, you will not pick their call. Wọ́n máa ní pé ṣe ìwọ kọ́ ló ṣe transfer yẹn o, Láti ló ṣe transfer yẹn o, Láti ló ṣe transfer yẹn. Kò ń ṣe pé ìwọ gangan ló ṣe o. Láti ló ní kán bẹ́ẹ̀ sanwó fún o. Owó yẹn dẹ̀ ti padà, ó ti bounce back. Ó ti yé yín sí? Kò ń ṣe pé ó lọ sínú Ìdúmọ̀tà, ó lọ jalè. Fake transfer ni. Ẹ bèèrè lọ́wọ́ ẹ̀.
Ìtorí ẹ̀ ní Lizzy ò ṣe lè open kinní yẹn, because ó máa sọ fún yín pé receipt yẹn máa sọ fún yín pé reverse. Tówó bá wà reverse, receipt yẹn máa sọ fún yín pé reverse, kò ní sọ pé transaction successful. Torí ẹ̀ ní kò ṣe open kinní yẹn fún anybody lórí social media. Kò open ẹ̀fẹ́ mi gan. Do you understand? Kò ṣe yí pé ó jẹ́ olè. Olè ní pé èèyàn jí kinní. She did not. Ó ṣe bẹ́ẹ̀, but fake transfer ó ṣe. Ta ni ó jẹ́ni tó ní sùúrù, tó farabalẹ̀? Wọn àà kò ní da fún 91,000. Òfò ní 91,000 máa ṣe. Báwo lẹni tó lè fún yàn 100,000 ó máa wá lọ jí 91,000? Kò possible. Ṣé kò yẹ yín sìn? Kò kí ń farabalẹ̀. Nílé ayé yìí, a gbọ́dọ̀ máa farabalẹ̀ ni. Kò sẹ́ni tó ṣe kí lorúkọ set up. Kò sí nǹkan tó ń pè ní set up níbẹ̀. You need to be calm in life. Lizzy need a lot of sùúrù nínú ayé ẹ̀. I'm telling you the truth today. Ó need a lot of sùúrù nínú ayé ẹ̀. Ìyábọ̀ ò mọ time tí Lizzy ń lọ sí Ìdúmọ̀tà. Fọlá ò mọ time tí Lizzy ń lọ sí Ìdúmọ̀tà. Ṣé kò yẹ yín sìn? Gbogbo àwọn tó ń accuse lẹ́nìí, wọn ò mọ time tó ń lọ sí Ìdúmọ̀tà. Ó mọ nǹkan tí mò ń sọ yìí. Ṣé ti yẹ yín sìn? Ẹni tó lè fún ẹ ní ₦100,000, ṣóun ló máa lọ sọ́jà lọ jí 91,000? Ó jí reverse lówó yẹn, reverse. Àwọn people yẹn ti wá ń pe Lizzy, pé wọ́n pé wọ́n pé wọ́n pé wọ́n. Mo láwọn èèyàn méjì àbí èèyàn mẹ́rin lórí WhatsApp mi tó lè testify sí nǹkan tí mo sọ yìí. Ṣé ti yẹ yín? Tó máa pe Lizzy tí Lizzy ò ní gbé kàn. Ọlọ́pàá Nàìjíríà ti fẹ́ lọ gbé Lizzy. Wọ́n ra aṣọ lọ́wọ́ Lizzy, wọ́n send owó sí i, kò gbé kọ́ wọn mọ́. Kàkà kó ship aṣọ fún wọn, kò ship aṣọ sí wọn, kò dẹ̀ gbé kọ́ àwọn people yẹn. Wọ́n fẹ́ wá fi ọlọ́pàá gbé ńlé ló ṣe bẹ̀rẹ̀ sí ní wá Àbíkẹ́ kiri. Àbíkẹ́ ló pé pé wọ́n bọ̀ wá gbé ẹ o, torí pé o send aṣọ sẹ́ni yẹn. Àbíkẹ́ ló pè. Ó wá ń sọ fún Àbíkẹ́ kókó fóun ní nọ́mbà ọlọ́pàá yẹn. Àbíkẹ́ ní òun ò ní nọ́mbà ọlọ́pàá yẹn, èèyàn ló pòun ló sọ fóun. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá lọ wá nọ́mbà ọlọ́pàá yẹn. Àwọn yẹn ti sanwó sínú account ẹ̀, kò send aṣọ. Ṣó ti yẹyin sìn? Tọ́lọ́pàá bá wá gbé, kí ló máa charge ẹ̀? Ó jalè kọ́ ni? Ṣe mọ̀ pé ó lè lọ́ máa tag ẹ̀? Ṣó máa sọ pé Ìyábọ̀ ló set òun up nígbà yẹn? Wí ní torí ẹ̀ tó bá pè mí, ẹ lọ wo àwọn èèyàn tí máa ń block. Mo máa ń block wọn ṣeré ni o. If you are not a customer, mo máa block ẹni. You see this my WhatsApp is main, is only secretive for business. Ó ti yẹ. I need help is not for my WhatsApp o. Tó bá WhatsApp mi, you need help, I will block you. You know the reason why? Because my customer cannot be stranded on my WhatsApp. Mi ní dúró pé kí customer mi kó wà stranded lórí WhatsApp mi. I answer my customer first. I will never neglect your call. Ṣó ti bí kílìṣì ṣe kéré tó, wàláì, kó jẹ́ pé one pieces ló fẹ́ rà nínú ẹ̀, kó fẹ́ ra one pieces of this kìlìṣì, màá dẹ́ lò instantly, màá dẹ́ lò lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní sọ pé torí nǹkan tó fẹ́ rà ó ti kínkínní jù. Kó fẹ́ ra nǹkan £2 lọ́wọ́ mi, mo mọ̀ pé mi ní nǹkan £2. Kó fẹ́ ra nǹkan £2 lọ́wọ́ mi, I will answer you straight away. But Lizzy ò kí ń gbé kọ́. Ta ní àwọn ọlọ́pàá yẹn gbé ń gbà yẹn? Ó ti yẹ yín. Ṣé mọ̀ pé wọ́n máa fi kinní sí lọ́wọ́ ni? Wọ́n máa gbé board sí lọ́wọ́, wọ́n á lọ jalè, báwọn sanwó sínú account ẹ̀, kò send aṣọ, ó jalè, ó gbé owó àwọn sá lọ. Àbí nǹkan tó máa sọ kọ́ nìyẹn? Bọ́ kò ní sùúrù. Ta ni pé bó ṣe dé Ìdúmọ̀tà yẹn, ah, mi mọ̀ pé owó yẹn wọnú account yìí. Wàláì tàláì, tí Lizzy bá fún wọn ní 200,000 lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn people yẹn ò ní bínú. Kó fún wọn ní 200,000. Ah, customer mi, customer yín ni mo jẹ́, ọwọ́ yín nìkan ni màá ti ń ra nǹkan tí mo máa ń rà. Kó fún wọn ní 200,000 lẹ́sẹ̀kẹsẹ̀ níwájú Ọlọ́run àti ọba tá a kì í pè jẹ́rìí rọ́. Lizzy ò jalè ní Ìdúmọ̀tà, ṣùgbọ́n ó ṣe fake transfer. Ó ti yẹ yín sìn? Ó ṣe fake transfer for real. Owó yẹn bounce back. Torí ẹ sọ fún Lizzy pé kó fún wa ní receipt yẹn. Ẹ sọ pé kó mú receipt yẹn jáde. Ẹ máa rí tó máa kọ reverse. Ọwọ́ ẹ bẹ, ọwọ́ títí ẹ gangan ó bọ́ nígbà tó rí pé reverse ló wà nínú receipt yẹn. Wọ́n ti reverse owó yẹn padà sínú account ẹ̀. Ṣé kò yẹ yín sìn? Ẹ má worry, ẹ má worry, olórí burúkú ni. Mo ti block ìyá yẹn. Ṣé kò yẹ yín sìn? That means she did not sell anything then. I don't know about that, because maybe anybody tó ń tajà mọ́ ń sìn. Ó ti yẹ yín? Ṣé kò yẹ yín? Mi rí nǹkan kan tó ń tà mọ́. That was then. I'm talking about then, not now. Ó ti yẹ yín sìn? So let's go back to Abe. Ẹ máa gbọ́ o. Abe ní pé púpọ̀ nínú àwọn ẹlòmíì tó bá rí pé àǹfààní fẹ́ yọ fún yàn, bíi pé tó bá ti ń ṣe ẹrú lọ́dọ̀ Lizzy, tó bá rí pé àǹfààní nígbà tó rí pé, ẹ jẹ́ ká fi Àlùjọ ṣe example. Ìgbà tí Àlùjọ ń ṣiṣẹ́ pẹ̀lú Lizzy, tálùgbò wá gba, tó wá gba àwọn advert, Lizzy bẹ̀rẹ̀ sí bá Àlùjọ jà. Àlùjọ fẹ́ ba ayé òun jẹ́, Àlùjọ fẹ́ ba case òun jẹ́. Wáyé tí Àlùjọ máa ma ṣe show fóun, tó máa ma ṣe advert, mi ìrí mí nì sí. Ìgbà tálùjọ pè mí, mo sọ fún Àlùjọ pé kó máa cut advert yẹn jáde nínú show yẹn, kó gbé sórí page ẹ̀. Ṣé kò yẹ yín sìn?
Ìdí tèmi ò ṣe ń ṣe advert ìgbà tí mo wà pẹ̀lú Lizzy, nítorí pé gbogbo nǹkan tí Lizzy ti ń ta nǹkan púpọ̀ jù. So advert wo ni mo fẹ́ ṣe fún yàn? A ti jà tipẹ́tipẹ́ tá ní pé mo ṣe advert ìgbà tí mo wà pẹ̀lú ẹ̀. Nǹkan tí mo ṣe ṣe advert, mi ìmọ̀ pé ó máa ń bínú sí nǹkan yẹn o. Ó ti yé yín? Bọ̀ nítorí pé tá ní pé ó ń ta ginger yín sìn, ó ti yé yín, mi ì ní ta ginger, mi ì dẹ̀ ní polówó ginger fẹ́nikẹ́ni. Ó ti yé yín sìn? Nítorí pé Lizzy ń taṣọ, ṣé mo fẹ́ gba advert aláṣọ ni? Lizzy ń ta cream, àwọn tó dẹ̀ máa ń ta cream ló máa ń gba advert wá fún mi jù. Mi ì ní lè gba advert cream. Ẹ má bínú, gbogbo ẹ̀yin èèyàn. Ìdí nìyẹn tí mo ṣe gba àwọn advert yẹn. Mi ì mọ̀ pé òun gangan ò like ẹ̀. Jẹ́ sí wípé apẹ́ gan, torí pé o ò ní súnmọ́ mi. Ó ti yẹ yín sìn? Kó o máa ta gàrí, kí wọ́n lọ gba ìpolówó gàrí lọ́wọ́ ẹlòmíì, èmi máa rí pé èèyàn burúkú ni ẹ́. Ó ti yẹ ń sìn? Èmi fún ara mi máa rí pé èèyàn burúkú ni ẹ́. So mo ò ní like nǹkan tó bá ṣe fún mi, mi ì ní lè ṣe fún ẹ. Nǹkan tí mi ì bá lè gbà, mi ì ní lè ṣe fún yàn. Do you understand now? So ìgbà tí àlùjọ wa ń ṣe show, àwa polówó ṣọ́ọ̀ṣì sí. Lizzy bá àlùjọ jà. Nǹkan tọmọ yìí sọ nìyẹn. Ó ti yẹ yín sìn? Ìgbà táwọn ọmọdé bẹ́ẹ̀ sí ní gba advert, ṣé mọ̀ pé ábẹ́ máa ń gba advert? Ṣé mọ̀ pé máa ń gba advert? Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń bá Lizzy ṣe, wọn máa ń gba advert? Ìmíì máa gba advert aṣọ. Ẹ̀yin olórí ibú, ẹ̀yin wèrè, ẹ sọ yí pé ẹ̀ ń bá Lizzy ṣe, Lizzy máa gbé aṣọ wá síta. Ó ti yẹ yín sìn? Ẹ máa sọ pé kò ṣáà tawú nǹkan tí ẹni ẹ ń tà. Mọ́mí ọba ńlá tó ń ta pàǹdà, ó ti yẹ ẹ́ sìn? Mọ́mí ọba ńlá tó ń ta pàǹdà ńlẹ̀ ńlẹ̀ yẹn, Lizzy ò fẹ́ kó tà. Lizzy máa ń jealous ẹ̀. Ìjọ tí Esabod jáde tó sọ yí pé, "Ah, mọ́mí ọba ńlá máa ti ba gbogbo ọjà Lizzy jẹ́ kẹ́ ẹ. Ah, mọ́mí ọba ńlá, gbogbo aṣọ tí mọ́mí ọba ńlá tà pátápátá ló cheap." Lizzy ò kí ń ta owó aṣọ. Ẹ má gbàgbé pé Lizzy ò kí ń ta. Lizzy máa ń jẹ́ kó yé wa pé Ankara tòun 3 million ni. Mọ́mí ọba ńlá dẹ̀ máa ń ta Ankara 5,000. Jọ̀wọ́ àárẹ̀ Ankara 5,000, wàá wá rọ ní 3 million, kò possible. Lizzy jáde, ṣe mọ̀ pé ó gbé show Esabod yẹn, ó analyse ẹ̀ fún mọ́mí ọba ńlá. I'm telling you, ìjọ ẹ̀ ni mo ti mọ̀ pé àwọn people yóò lè last. Gbà tó ṣe show yẹn tó, mo ní nonsense show. Mi ìyá sí lórí show yẹn, mi ìdúró sórí show yẹn. Mo ní, "You just did a nonsense show." Ah, bí sí show gbádùn show yẹn, Anamayowa, ṣe gbádùn show yẹn? Mo ní nonsense show lẹ ṣe. Ó ní akílódé, ó bá ti pè mí kan, mi mi ṣe máa pè yín. Báwo ni Esabod máa ṣe show tẹ́ mọ̀ yí pé ọba ńlá ló ń bú? Ìwọ máa gbé show yẹn, wàá máa ṣe analysis, wàá máa ṣe bíi pé tóòtọ́ tóòtọ́ ni mọ̀mí ọba ńlá bọ̀ jẹ́jẹ́. Ìwọ àti mọ̀mí ọba ńlá dẹ̀ jọ ń ṣe ọ̀rẹ́. Who does that? Tó bá kí n ṣe lórí ibùkún ẹ̀dá. So are you telling me now you want to accept what Esabod tó ń bájà lójoojúmọ́, tó dé mọ́nú ìgò, tó gbé sínú pósí? Are you telling me now that Esabod is not is you are not supporting what Esabod is saying over Obala that is supporting you? Because Obala was supporting you, that was the reason why Esabod is coming out for Obala. Have you have a thought of that? Oh, you know, òun ti ṣáájú Obala wà nínú business mi ní. No, you don't say that. You told everybody on Facebook that iṣẹ́ tí aṣọ tí Obala tà kọ́ ló ń tà. You say that. You don't do that. You don't do such a thing. Because of you, I never do any advert for nobody. You don't do that. So what are you saying? Kọ́ba lọ́lọ́ palẹ̀ mọ́ ṣọ́ọ̀bù títí ẹ̀ kó gbá wọlé. So kọ́ba lọ́lọ́ máa ta ṣúgà. Àbí kó máa lọ tayọ̀. Kó change your business títí ẹ̀ because of you. Who does that? Ó ní Anamayowa, ó ti ń gbé lọ síbòmíì, ẹ ti ń gbé lọ síbòmíì. Mo ní mi gbé lọ síbòmíì. You told me pé ẹnikẹ́ni tó bá bẹ́ Esabod ṣe, ẹni yẹn máa kú. So why are you picking Esabod video and analyzing it to affect Obala? Me understand him? I don't get it. Why are you picking Esabod video and analyze it? You are favoring Esabod and you are destroying Obala. Who does that? If Obala is not talking. I have to leave that video. I have to leave that show. Mo kúrò lórí show yẹn. That this is a nonsense show. If not, that me àti ẹ ṣì wà gan ni, I will flag you down because you have done nonsense. You did nonsense. I could have flagged you down. Irú nonsense wo lélẹ̀? Ìwọ òṣì wo rè? Money, do you want Esabod back into your life? Is that what you want? Àti di Esabod tó yẹ pé a di ọ̀tá pẹ̀lú ẹ̀ just because of you. You still want to go back to Esabod? Bó ṣe lọ bá àwọn Dọ̀kásì náà nìyẹn pé kó wá di speaker fún ẹ. Àwọn tó yẹ pé títorí títí ara ṣe di ọ̀tá wọn. Bó ṣe lọ bá Dọ̀kásì nìyẹn pé kó wá máa ṣe speaker fún ẹ. Because àmọ́ ṣe. Ló ń bá wọn lẹ́lẹ́yìn. Àwọn ọlọ́pàá Nàìjíríà máa bèèrè lọ́wọ́ ẹ pé ṣé o mọ̀ wá rí? Wàá sọ pé o mọ̀ wá rí. Báwa kàn ń jàjà tiwa ni. Màá fi yẹn ṣoṣùn pé mi gbé nínú ìlú yẹn. Màá fi yẹn ṣoṣùn, màá fi para. Nonsense. Ó pè mí níjọ́ tí wà àti Ìyábọ̀ dé. Tẹ dé láti court. You told me pé wà àti Ìyábọ̀ ẹ̀ jà mọ́. Pé tó bá rí mi, tí bá tún dárúkọ Ìyábọ̀, you will come outside láti wá sọ fún gbogbo ayé pé you am not working with you anymore. Is that not what you told me? 2 days after I saw you, Ó wá bá mi, Anamáyẹ̀wá, ìgbà tó ṣe show of shame ẹ tán fún Ìyábọ̀ tán, ó ní yẹn ò ní dárúkọ Ṣẹpẹtẹrì mọ́ ni, wàá máa dárúkọ Gistlover. But you told me pé ọkọ ẹ àti àwọn tó wà nínú court, wọ́n ti parí ìjà, because ọkọ ẹ ló ń bẹ Ìyábọ̀, ọkọ ẹ ló bẹ Ìyábọ̀. Ó ní pé tó o bá 2 days after, ó ní tó o bá dákẹ́, Ìyábọ̀ máa pa ẹ́. Up till this moment, Ìyábọ̀ ò ti pa ẹ́. Mi mọ nǹkan tí Ìyábọ̀ ò ṣe tí ó jẹ́ kí Ìyábọ̀ ti bá mi pa ẹ́ tipẹ́tipẹ́. Mi mọ nǹkan tó dé tí yẹn náà wò tó o ti pa ẹ́ dànù, ká tiẹ̀ rí bó ṣe fẹ́ kú gan. Bí ẹ̀yàn máa mọ̀bẹ̀ wá gún ẹ pa ni o, àbọ̀ máa yìnbọn sí ẹ lọ́pọlọ. 2 days after, nǹkan tó sọ pé ká má ṣe ní court, Ìyábọ̀ ti gbọ́. Tẹ́ bá lọ wo fídíò yẹn, I have the video. Ó ní ká má jáde fún Ìyábọ̀ mọ́. I have the video pé kò sí problem mọ́. 2 days after, I saw you. I was like, I called you, you cut me off because when you were online. I was saying, ah, no, bí wàá Ìyábọ̀ kò ló fẹ́ ṣe ṣòfò. I called you, you cut me off. When you finish, you now call me pé kí ló ṣẹlẹ̀. Mo ní, ah, ṣebí you told me pé ìwà àti Ìyábọ̀ ti parí ìjà, pé láti ti parí ìjà fún yín. Ó ní à ó ní dárúkọ Ṣẹpẹtẹrì nìkan lọ ní pé kó má sọ, because gbogbo èèyàn ló ti mọ̀ pé Ṣẹpẹtẹrì gangan ni Ìyábọ̀ Òjó, pé wàá fún ní orúkọ mi. Mo ní, this is bullshit. When is this thing gonna finish? Mo fẹ́ mọ̀ ìgbà wo ló máa tán gangan, ìjọ́ wo ló máa tán, ìjọ́ wo ló máa end, ìjọ́ wo nìjà yìí máa end? Because you cannot be playing with me. You say something today, that is it is nǹkan mi ló máa sọ lóyún ọ̀la. I want to know ìjọ́ tí ìjà yìí máa tán, because you make me to celebrate Ìyábọ̀ with you. It was on my page. I celebrate Ìyábọ̀. I put your picture beside each other. So what is your problem gangan gangan gangan? Kí ni problem ẹ? Wọ gangan ló ní problem, Ìyábọ̀ Òjó ní problem. Àṣé other way round ni. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé o win ní court case yẹn níjọ́ yẹn. Inú mi dùn gan, ayọ̀ wá kún pé o win ní court case yẹn, pé court case yẹn ti tán. Àfi bá a ṣe rí Ìyábọ̀, ìwọ àti Ìyábọ̀ nínú yẹ́ yìí, ẹ lọ sí court after tó ti sọ fún mi pé ẹ ní court case mọ́, pé o ti win ẹ̀, tí wọ́n ti wọ́ọ̀nù ẹ̀. Mo ní à ṣóun ni? Ṣé Ìyábọ̀ gbà ní court pé òun ni Gistlover? Ó ló tì wọ́n béè lọ́wọ́ ẹ̀. Mo ní òkè, ìgbà tí Ìyábọ̀ accept pé òun ni Gistlover, ó ní wọ́n wá béè lọ́wọ́ ẹ̀ pé ṣé ìwọ ni gist, ṣé ìwọ mọ Gistlover? Ìwọ sọ pé owó mọ Gistlover. Òkè, ìgbà tó ń sọ pé ṣé o mọ Gistlover nínú court, kí ló dé tó sọ fún màmá yẹn pé o mọ Gistlover? Ìgbà tí wọ́n wà nínú court tó ṣe sọ fún mi, ó ní pé ìgbà tó ń béè lọ́wọ́ ẹ̀ pé ṣé o mọ Gistlover, mo ní wáyé tẹ́ ṣe sọ pé o mọ Gistlover? Ṣe bí ẹ ti fún lówó rí? Ṣe bí ẹ sọ pé ẹ ní evidence gbogbo owó tẹ́ ẹ kó fún ẹ dẹ̀ fún wọn ní court? This is your opportunity. Ó ní Anamayowa, wọn ń jà bẹ́ẹ̀ yẹn. Mi ní no, we cannot continue. When you have the evidence, you place the evidence down. You have get this Gistlover money before. Gistlover ti wá sínú WhatsApp, inú inbox yẹn rí, àbí? You have all the screenshots. Even wọ́n ti gbé gbogbo page yẹn wálẹ̀, you have all the screenshots. Tender it so that they can see that Iyabo is the Gistlover. Why you get to court and you are having mercy? Why will you go to court and say, ah, wọ́n ń jà bẹ́ẹ̀ yẹn, and you want to be displaying madness on social media? Who does that? Nonsense wo nìyẹn? Ìyábọ̀ fẹ́ pa, Ìyábọ̀ fẹ́ pa, because kìíní yẹn ti di addiction now. It is now addiction. What I told you, I told you, I say any speaker on social media, it is addiction. They must come outside. Ó ti yẹ ń sìn, because without them coming outside, they are not relevant. Wọn ò wà relevant. Tí wọn bá jáde kọ́ máa jà mọ́, they are not relevant. Nobody will know them. They are not gonna know them. Their page is gonna, kí ló wúkọ ẹ̀, ó máa wá, ó máa page wọn ò ní sẹ́ni tó máa débẹ̀, because this is what they like. Mo ní please don't turn yourself to that. O ti ní addiction. You must come out, you must come out, you must come out. Mo ní ló ti ṣe mí rí ìgbà tí everybody dey betray me. Every one of them betray me. That is when I reverse myself. That's why I was with you. I refuse to go anywhere. I stand with you there because I don't want to join anybody. Wọ́n máa ń dà mí náà ni. Ìwọ lọ sí court, adájọ́ béèrè lọ́wọ́ ẹ pé ṣé o mọ Gistlover, pé ṣé Gistlover n'Ìyábọ̀ Òjó? Oní ó tì. So what is the problem on social media every day? Gistlover o, Gistlover o, àdótòṣe o, àdótòṣe o, fail actress o. What is the problem when you can get to court and you cannot tell them the truth? Kí ni problem? So who is the fail actress tó bá dé court nsìn? Because you and Ìyábọ̀, you are going back to court again. Tó bá ti ṣe gbogbo nǹkan tó ń ṣe tó máa ní the court, ó máa ní láti tún gbé ẹ lọ sí court. So who is the fail actress? That is one number one point tí Ìyábọ̀ máa bèèrè lọ́wọ́ ẹ̀. Who is the fail actress? Who is the fail actress? Wọ́n ti tún fẹ́ lọ gbowó lọ́wọ́ kí ló wúkọ mọ́ nìyẹn, MC Olúọmọ. Wọ́n tún fẹ́ lọ gbowó lọ́wọ́ MC Olúọmọ, torí ẹ̀ lọ ṣe fẹ́ invite MC Olúọmọ kó lè rí owó fi ṣe wedding ọmọ wọn ni o. So who are you referring to? Tí Ìyábọ̀ bá lè gbé ẹ lọ sọ́wọ́n, ojú máa tì í. Tí Ìyábọ̀ bá lè gbé ẹ lọ sọ́wọ́n, because I have all those points, I have all the videos. Tí Ìyábọ̀ need, tí o bá lè gbé ẹ lọ sọ́wọ́n, ojú máa tì í. Point tó máa Ìyábọ̀ máa Tó máa place fún wọn, tó máa play ẹ̀ fún wọn. Tí ogun ẹ bá mú everybody, ogun ẹ ò ní mú Ìyábọ̀ lórúkọ Jésù. Ogun ò ní mú Ìyábọ̀ lórúkọ Jésù. Tó bá ti ń ṣe ogun tó mú anybody, ogun ẹ ò ní mú Ìyábọ̀ lórúkọ Jésù. Ìyábọ̀ need láti ṣe nǹkan. Do you remember ọmọ ìgbà tó gbé ọmọ Ìyábọ̀ wá sórí social media, tó gbé ọwọ́ ẹ̀, òrùka ọmọ ẹ̀, tó gbé síta, tó ní pé àfẹ́ kìíní kán fún ẹ ní receipt ẹ̀? Wí Ìyábọ̀ gbọ́dọ̀ gbé kíní yẹn dání lọ sí court because ọwọ́ ọmọ ẹ̀ gangan ló wà ń bẹ̀. Do you remember ìgbà tó fẹ́ wá bú Fọlá? Ṣé o mọ̀ pé ó ṣó ojú Ìyábọ̀? Mo ní fídíò yẹn lọ́wọ́. Ìyábọ̀ bá ń wá fídíò yẹn, má lọ jìnnà, is with me, ó wà lọ́wọ́ mi, fídíò yẹn wà lọ́wọ́ mi. Ṣé o mọ̀ pé torí pé Ìyábọ̀, inú Ìyábọ̀ dùn pé ọmọ Fọlá lọ sí uni, ṣé o mọ̀ pé títorí ẹ̀ ló ṣe ṣó o jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ pé ṣó tún yẹ kí Ìyábọ̀ ṣì máa ya fọ́tò pẹ̀lú àwọn ọmọ Fọlá, nítorí pé wọ́n mú èsì? So Ìyábọ̀ ò lè ya fọ́tò pẹ̀lú àwọn ọmọ Fọlá, àwọn ọmọ tó ràn lọ́wọ́, àwọn ọmọ tó fẹ́ pa, àwọn ọmọ tó fẹ́ gbẹ̀mí ẹ̀. Tí ò bá sí Ìyábọ̀ nílé ayé, ó ṣeé ṣe kí Fọlá ti kú àbí Dorcas, because Dorcas ò gbé ní Naija. Ṣé kò yẹ? Tó ò bá sí Ìyábọ̀, Dorcas ń gbé nílùú òyìnbó díẹ̀ ní títí ẹ̀. Tí ò bá sí Ìyábọ̀, ó ṣeé ṣe kí Fọlá ti wà lẹ́wọ̀n tó ṣe fẹ́ kó wà lẹ́wọ̀n. Ẹgbẹ́ ẹ̀kọ́ èèyàn tán, ó dẹ̀ tún fẹ́ kó lọ sẹ́wọ̀n. Who does that? Who does that? Who does that? Who does that? Ó gba ọkọ lọ́wọ́ èèyàn, nǹkan ẹyọ kan tó ń dun ọmọ yẹn nínú, nǹkan ẹyọ kan tó ń mú ìdùnnú fún ọmọ yẹn, ó gbà lọ́wọ́ ẹ̀. Ó tún wá sọ wípé kó fò kó níṣó àfi tó bá lọ sẹ́wọ̀n. Àìmọye nǹkan tẹ́ ti ṣe fún, àìmọye nǹkan tẹ́ ti ṣe fún. Hello, mo wà ní storage now. Mo ń lọ sí post office láìpẹ́. Nǹkan màmá yẹn ti wá kó gàrí ẹ̀ àti bọ̀bọ̀ tó wà ní wíìlì yẹn náà. Ẹ wọ́n ti wá kó gàrí. Ó rẹ̀ mí bíi pé mo fẹ́ dákú ni. Yẹ pallet mẹ́ta làwọn yẹn gbé. Ah, kò sí sáwọn boys mi bá lé níbí ìta náà. Wo àjọ ṣiṣẹ́ bíi wèrè ni. Bí ẹ máa lọ, máa pè ẹ, bí ẹ máa tún bíbá kí n tilẹ̀kùn. All right, guys, let me be going jàre. Ọgbọ́kọ lọ́wọ́ èyí tó bá ń ṣe Ìyábọ̀ Òjó tó ń ba gbogbo iṣẹ́ yẹn jẹ́ fún ẹ. Who does that? Bí Adébíyìnpé ṣe sọ, ó ní o fẹ́ fi ọwọ́ ọlá gbá ọmọ yẹn lójú. Mo ní gbogbo fídíò yẹn o, gbogbo fídíò tí Adébíyìnpé kọ́kọ́ ṣe. Adébíyìnpé ló kọ́kọ́ tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ Fọlá tó jẹ́ ká mọ̀ báwo lèèyàn ṣe. Ẹ̀yin náà fi ṣíwà ara yín náà, ẹ gbàgbé, ẹ má fi ṣe ságà. Ó fẹ́ ọkọ èèyàn dẹ̀ tún fẹ́ kó lọ sẹ́wọ̀n nítorí pé ó pe orúkọ ẹ. Who are you? Ta ni wọ́ tí wọ́n lè pe orúkọ ẹ? Ṣé wo fi ọkọ ẹ ni? Ṣé wo kì í ṣe Lizzy tó fi ọkọ mi? Ṣé wo fi ọkọ ẹ? Ó fi ọkọ ẹ náà. So gbogbo àgbáyé, ẹ máa gbàdúrà fún Ìyábọ̀. Ẹ má fi Ìyábọ̀ rẹ o, ẹ máa gbàdúrà fún Ìyábọ̀ nígi lẹ́yìn ọgbà Fọlá tí ò jẹ́ kó lọ sẹ́wọ̀n, torí pé Ìyábọ̀ náà ti wà nílé ọkọ rí. Ṣó ti yẹ yín sìn? Ó mọ nǹkan tí Fọlá go through. Ah ah, ọkùnrin dẹ̀ dédé kúrò nínú ilé, olóhùn ń bọ̀, ó dẹ̀ dín pé ó lọ marry. Who does that? Lẹ́yìn tó dẹ̀ bí ọmọ oṣù 5 lọ́wọ́. Fọlá bí wọn ní 2020 yẹn gangan ló bí ọmọ yẹn ní 2020. Ọmọ last born tí Fọlá bí fún Làwà. Ọmọ méjì ní Fọlá bí fún Làwà. Ó bí kan ní 2017, ó dẹ̀ bí nǹkan ní 2020. Who does that? Ó gbọ́dọ̀ dé court láti béèrè lọ́wọ́ wọn pé ta ló ń jẹ́. Wọ́n gbọ́dọ̀ béèrè lọ́wọ́ ẹ pé ta ló ń jẹ́ àdó tó ṣe fail actress. Ta ni fail actress náà? Mo sọ fún ẹ pé all your word, your word against you. Ìyábọ̀ ní láti bẹ̀ fà. Ìyábọ̀ gbọ́dọ̀ fojú ojú rẹpẹtẹ mú kinní mọ́, because a rò bí Ìyábọ̀ lè ṣe, because kinní yìí mi ò understand, because this is evidence. You have evidence, you have a lot. If you don't have it, I have them. I can be putting it on because she thought all the pages is down. There is no any evidence. There is a lot of evidence, Ìyábọ̀ Òjó. There is a lot. I can be posting it without my mark, without putting any mark, any kí lorúkọ ẹ̀ bó ẹ ṣe. I will not put your video. I will, the way tó ṣe ṣe gangan lórí page ẹ, I will put it on my page like that for you to download it, for you to see some points, all those points tí mo ti bẹ́ẹ̀ gé, for you to see those points. So who is fail actress? Fail actress, kí lorúkọ ẹ̀, Àdótòṣì. Who is fail actress? You see how you jeopardize yourself? You see tó ṣe jẹ́ kí ẹnu pa ẹ́. You need to wash your mouth. Ó lọ sí court, ó sọ pé òun mẹ́ni tó ń jẹ́ Gistlover. Ó lóun mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìyábọ̀ was there. Wọ́n ní ṣé Ìyábọ̀ ní Gistlover? Ó ní pé no. So kí ni problem ẹ lórí Facebook? Kí ni problem ẹ? Kí ni problem ẹ lórí social media? You told them in the court pé ṣé Ìyábọ̀ gangan ni Gistlover? Ó ní pé Ìyábọ̀ kọ́ ni Gistlover. Kí ni wá ní problem ẹ lórí Facebook? Ìwọ tó yẹ kó ti fún Gistlover lówó rí. Gistlover tí máa yọ, kí ló ń jẹ́ trademark? Kò ń ṣe trade o. Kí ló tún jẹ́ trademark? Ẹ̀yin olóyìnbó. Máa yọ, kí ló wúkọ ẹ̀? Ẹ mọ bí wọ́n ṣe ń forúkọ mi sí, orúkọ page mi sí. Máa yọ kúrò, mi ní fi sí, máa kàn gbé sórí page mi because a ti gbé gbogbo page ẹ̀ wálẹ̀. Gbogbo àwọn kéékèèké tí mo ti gé, àwọn point yẹn, Ìyábọ̀ need láti béèrè lọ́wọ́ ẹ̀.
Kí Ìyábọ̀ sọ fún adájọ́ pé ṣọ́ lè fún òun láyè láti kán lè fún òun ní 2 minutes, kán má lè fún ní 2 minutes. Àwọn fídíò kéékèèké tí mo ti gé yẹn, wọ́n gbọ́dọ̀ béèrè mẹ́ta lọ́wọ́ Lizzy, kó tiẹ̀ kọ́kọ́ ju mẹ́ta síwájú ẹ̀ nù, kó lè bóun explain. If you say you are not talking to me, you are not mentioning my name, but this is direct speech to me. This is my speech. This speech that you utter is for me, because you know Gistlover, you know who Gistlover is, abi? Why are you attacking everybody that is surrounding me? Why don't attack gbogbo ẹni tó bá surround Ìyábọ̀ Òjó? Why only people that surrounded Ìyábọ̀ Òjó? Why are you after their life? Ìyábọ̀ Òjó, you know they are attacking the people that move closer to you. Do you understand? Òun dẹ̀ ló léwu jù, because he does not want to see anybody around you. You need to safeguard yourself. Don't lose yourself. Don't lose guard. Ìyábọ̀ Òjó, it is time for you not to lose guard. Nǹkan tó bá fẹ́ bàjẹ́, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́ nísìn, kó máa bàjẹ́. You are tired láti máa wòran. We want the action. We are tired. We are tired of carrying all this evidence every day. Carry it every day. No, we have a lot of evidence for you to nail her down. Ká máa dẹ̀ gbé sẹ́wọ̀n. Mi ti sọ fún yín, ẹ̀wọ̀n nìkan ló lè lọ. Only Ìyábọ̀ Òjó can send her to prison. Ìyábọ̀ Òjó nìkan ló lè ṣe, because ẹ page ẹ tán gbé wálẹ̀ níjọ́ yẹn, ṣé kò yẹn sìn? O ti ṣe mistake gan. You don't need to mention Ìyábọ̀ Òjó before people know that it's Ìyábọ̀ Òjó you are talking. O gbé ọmọ Ìyábọ̀ gangan wá sórí social media, ó ń gbé ṣépè nínú. O ti gungun kọjú orí náà. Kí ló ń ṣe ìyá ẹ? Guys, let me go. Kò ń ṣe copyright, mi ò ní copyright nínú fídíò mi. Orúkọ tí máa ń fi sórí page mi. Báwo ṣe mi ní copyright? Kí ló kàn mí àti copyright? Mi ò ń gba copyright o. Àwọn olórí burúkú tó ń gba copyright gan-an, máa flag ẹ̀ dànù pẹ̀lú gbogbo copyright olófò yín. Nǹkan tí mo mean lélẹ̀.
Ankara ni, Léèsì ni, Guinea ni, Guinea Kampala ni.
This is what I mean.
Gbogbo ẹ̀ ló wà níbí báyìí lọ́dọ̀ Lady K.
Tí bá ti fẹ́ gbé fídíò síta, this is what I mean. Kíní tó yí yẹn.
Ready to wear, ẹni àti wá tailor. Bákan náà, àwọn aṣọ ọkùnrin ó wà available ní sizes.
Akọ́kọ́ orúkọ mi ó ti yé yín sìn. Àwọn ìmọ̀ nǹkan tó ń jẹ́ water zone.
Ó wà. Ẹ̀yin tẹ́ sanra gan, size yìí wà. Ẹ̀yin tẹ́ ga, tẹ́ fit dáadáa, lọ́kùnrin lóbìnrin, mo láṣọ tó máa size yín. Ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin kọ̀ ga títí yín ni normal ẹ̀ kíní ni yín, aṣọ títí yín wà. Ẹ̀yin tẹ́ ga, tẹ́ kúrú, tẹ́ sanra dáadáa, size yín wà. Ẹ̀yin tẹ́ jẹ́ pé ẹ̀ tún sanra púpọ̀, èèyàn kúkúrú ni yín, size yín wà. Gbogbo sizes ni mo ní bíbà ní. Àǹkárá ni, àdìrẹ ni, léèsì ni, aṣọ òkè ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items, ẹ jẹ́ kí n gbé sample wá kí wá fi hàn wá. Ẹ jẹ́ show wá ní sample. Ẹ jẹ́ show wa ní sample. Ẹ jẹ́ show wa ní sample. Yeah, àwọn sample rẹ̀ báyìí. Ṣé ọṣẹ àánú lẹ fẹ́? This one is ọṣẹ àánú, ọṣẹ aṣínà, ọṣẹ ìbùkún. This one is ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ arọ́bì, ọṣẹ back to sender, ọṣẹ àgbélépọ̀tà, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. I have them in sizes. Ẹ rí pé different different sizes làwọn eléyìí, and I have them in different different products. Tó bá yẹ pé ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ó wà. Tó bá jẹ́ ọṣẹ arọ́bì, ó wà. Tó bá jẹ́ ọṣẹ ẹ̀bẹ̀, kí ló ti pè, ọṣẹ ìtúwọ́ aṣínà àwọn àgbà, ó wà. Tó bá wá jẹ́ pé ọṣẹ àgbélépọ̀tà, àbẹ́yìn kò wà níbí ìlú òyìnbó àbẹ́ anywhere, ẹ kàn máa ń forí kó aláǹtakùn, ẹ kàn máa notice pé nǹkan kan kọ yín ní body, ẹ jọ, torí ọlá, ẹ má wọra yín níran o. Sign burúkú ni, nǹkan burúkú ni, kì í ṣe nǹkan tó dáa. Ayé ò ní wọ̀ yín ní aṣọ èrí, ayé ò ní da àwọn burúkú bòyìn tí ò ní jẹ́ kó lóore kó rí yín. Èèyàn tó bá ti ń forí kó nǹkan, tó ti ń forí ojú kó nǹkan, kì í ṣe nǹkan gidi. Tó kàn máa yẹ ah, nǹkan kan kọ́hún lójú sí, ah, kí lè ilé báyìí, kì í ṣe nǹkan tó dáa. Sign burúkú ni. Ayé ò ní sọ yín sókùnkùn, ayé ò ní da àwọn burúkú bòyìn tó lórí ayé yóò fi ní rí yín. So àwọn iṣẹ́ tẹ́lẹ̀ máa fi wẹ̀ láti fi ṣẹ́ ogun lónírúurú, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn spiritual items tó dẹ̀ wà very very active, very very active. Mi ò kàn lè máa wá show testimony ni, the way people were patronizing me, tó dẹ̀ give testimony, and even people were even introducing me to people pé, ah, ẹ jọ̀ọ́, àwọn yìí fún mi phone number yín ní Lady K, ẹ jọ̀ọ́, wọ́n lè ta àwọn spiritual items. Ah, mo need nǹkan báyìí, mo need nǹkan báyìí, tí Ọlọ́run dẹ̀ ń gbàdúrà, Ọlọ́run wá ń gbàdúrà. Tí a bá lè sin Ọlọ́run, tí a dẹ̀ nígbàgbọ́ nínú orúkọ rẹ̀, wàhálà ìwọ ń ṣiṣẹ́ ṣẹ́rí. There is a lot of things tó ń ṣẹlẹ̀ séèyàn nínú ayé, tó sì jẹ́ wípé àwọn ètò àdúrà wà téèyàn lè lò fún gbogbo àwọn onírúurú ìṣòro téèyàn bá ń dojúkọ. Àwọn ètò àdúrà wà, àwọn iṣẹ́ wà Tí èèyàn lè lò fún ẹni ìṣòro tí èèyàn bá ń dojúkọ, ẹni tí tó bá ṣẹlẹ̀ síyàn. Ṣé ẹ̀ wọ́kọ lẹ̀ ẹ̀rọ́kọ ni, ọ̀nà dí, kò sówó, kò sí gbá, kò sí anything, ìṣòro tí èèyàn bá ń dojúkọ, àwọn ohun èlò àdúrà ó wà tí èèyàn lè lò. So mo ní àwọn ohun àdúrà, àwọn iṣẹ́ lóríṣiríṣi. Tó bá jẹ́ ẹni tó bá máa ń mu ìmukúmu, tó ti sọ ìmukúmu, tó ti sọ́dọ̀ oúnjẹ, tó ti wá wọnú ẹ̀jẹ̀, nǹkan tó máa lò wà kí nìyẹn máa rùn sí, kò ní mu gbogbo ìmukúmu yẹn mọ́, kò ní mú mọ́. So àwọn nǹkan èlò àdúrà ó wà lóríṣiríṣi. Àdúrà gbogbo wa máa gbà ní ṣe àṣetì. Bákan náà, èyí tẹ bá nídìí àwọn lọ́fíńdà, òun ni àwọn iṣẹ́ wà lóríṣiríṣi lóríṣiríṣi ni àwọn iṣẹ́ yẹn wà. Ibi ìtẹ́ bá ti fẹ́ ni lóríṣiríṣi, iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lóníkálukú wọn dẹ̀ ń ṣe. So àwọn iṣẹ́ ìṣẹ́gun ó pọ̀ lóríṣiríṣi. Ìwọ kàn déyàn tó yẹ pé tó bá kàn débi iṣẹ́ bá, òyìnbó á dẹ̀ máa bínú sí ẹ, òyìnbó á dẹ̀ máa complain about you. Ìkórìíra ni. Wàá wẹ gbogbo ẹ̀ dànù, gbogbo ẹ̀ pátápátá báyìí wọ́n máa wẹ̀ dànù. Gbogbo àwọn tó ń bínú sí yín máa bẹ̀rẹ̀ sí ní yọ́nú sí yín, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní yọ́nú sí yín lọ́lọ́kan òjọ̀kan ní kíákíá. So gbogbo àwọn ètò iṣẹ́ yẹn ló wà. Bákan náà, òróró àánú, òróró ìṣẹ́gun, ẹ kàn máa fi para ní, ẹ lè mix ẹ pẹ̀lú body cream yín. Ẹ ìṣẹ́gun yín sálálẹ́ lẹ máa máa lò ó. Tàánù lélẹ́yìí, tẹ́ bá ti ń jáde lọ láàárọ̀, ẹ fi kan yín para. Yàtọ̀ síjọ́ Tuesday nìkan lẹ̀ nílò. Ẹ máa fi kan yín ṣe kíni, ẹ máa fi pa body yín. Ẹ rà àánú gbà, ọ̀nà gbogbo wa máa ṣí, ọ̀nà wàhálà ní àṣẹ Èdùmàrè. Ẹ ọba tó wà àkéjáde nínú odò, ó máa wá ire ayé títí wa náà rí fún wa. Bákan náà, èyí tẹ́ bá wá ní ìdàwọ́ lọ́fíńdà, àwọn lọ́fíńdà ńláńlá lóríṣiríṣi, ẹ òun nìyí. Ẹ nídìí Miss Paris ní ńlá, ẹ nídìí kékeré. Actually, ńlá yẹn ò tí ì dé, but ó máa tó dé. Kékeré ló wà available for now. Òun ni. Ẹ wá nídìí àwọn lọ́fíńdà ńláńlá báyìí tó ní iṣẹ́ nínú, ṣé Holy Michael tó ní iṣẹ́ nínú lẹ́fẹ́ ní àbọ́nà ọ̀la, àbí back to sender, gbogbo ẹ̀ ló wà. Àbí èyí tẹ wá fẹ́ tí kò ní iṣẹ́ nínú, tó kàn jẹ́ just ordinary perf lẹ́kọ̀ọ́ need, ó wà available. Báwo lẹ ṣe fẹ́ sí? Dọ́sìnì mélòó, pálí mélòó, gbogbo ẹ̀ ló wà available ní ìlú Hamilton, ní ìlú Canada. Kò sí country náà tí mi ò lè send spiritual items sí. Kò sí any country, máa send ẹ̀ sí yín, àdọ́dọ̀ yín. Ẹ dẹ̀ lò, ẹ jẹ́rìí sí agbára Ọlọ́run, kì í ṣe agbára Lady K. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kì í ṣe lọ́wọ́ Lady K, nítorí pé kí ni? Orúkọ Ọlọ́run la fi ṣe tó fi ń jẹ́ bí idán, tó fi mú yes, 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 tó confirm. Ẹ máa ní testimony ayọ̀. Ṣé lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí iṣẹ́ ni, lórí ibùjókòó ni, ẹ ní testimony ayọ̀ tẹ máa gbégbá ọpẹ́. So ẹ pè mí, kẹ́ patronize mi. Anyone tẹ bá ti fẹ́, ẹ pè mí. Àdúrà gbogbo wa máa gbà, àní ṣubú fọ̀tayọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wọkọ̀, ẹ rọkọ̀. Ẹ̀yin tẹ́ ẹ wáyàwó, ẹ rí ìyàwó láṣẹ Èdùmàrè. So bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá wá jẹ́ wípé àwọn jewelries náà lẹ bá tún fẹ́, àwọn jewelries lẹ́yìn fẹ́ ní tiyín, jewelries lọ́lọ́kan òjọ̀kan, ẹ àwọn jewelries náà ṣe kí ni, ó wà available. Ìtẹ́ bá ti fẹ́ set of jewelries, gbogbo ẹ̀ ló wà. Tó bá dẹ̀ jẹ́ pé pure gold, àwọn 18 karat gold, ó wà available, ó wà available. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Bó jẹ́ chain, bó jẹ́ earring, bó jẹ́ bangles, bó jẹ́ set, ẹ pè mí, máa forward wọn sí yín. Ẹ select tẹ́ bá fẹ́ lórí WhatsApp. So WhatsApp number tẹ́ lè fi reach out sí mi, òun nìyẹn. Ẹ má gbàgbé bá wa pé ètò yìí, ojú òní tì yín. Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ire o. Ẹ bá wa tẹ top up, kẹ́ dẹ̀ bá wa like. Ó dàbọ̀.